Wòlíì alásọtẹ́lẹ̀ ìlú Èkó tí ó jẹ́ olùdásílẹ̀ ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀, ó mà ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ lórí ẹjọ́ tí gbajúgbajà olóṣèlú nni tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò, tí ó tún díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso. Ó ti sọ lórí ẹjọ́ tí Kwankwaso tó fẹ́ pè ó tí Primate Ayọ̀délé, tó sì ti jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ orí gẹ́gẹ́ bí Rabiu Musa Kwankwaso bí ó ṣe ń gbé ọ̀rọ̀ ọ̀hún. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní agbẹnusọ Kwankwaso ló fi lẹ́tà tí agbẹjọ́rò Kwankwaso tó kọ sí Primate Elijah Ayọ̀délé tí ó kọ sí ló fi sórí ẹ̀rọ ayélujára. Eléyìí ló sì jẹ́ kí àwọn èèyàn kọ́ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin Kwankwaso àti Primate Elijah Ayọ̀délé tó máa ń sọ àsọtẹ́lẹ̀ nípa àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Níṣe ìní Kwankwaso ló sọ nínú lẹ́tà náà wípé Primate Ayọ̀délé ó fẹ́ bà òun lórúkọ jẹ́, ó sì ti fẹ́ sọ òun di èèyàn rádaràda lójú gbogbo àwọn ọmọ Nàìjíríà. Ó ní nínú àsọtẹ́lẹ̀ kan tí Primate Elijah Ayọ̀délé tí bàbá náà tí ó gbé jáde láìpẹ́ yìí, ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n rán òun sí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú NDC Peter Obi tó ń fẹ́ ṣe igbákejì ẹ̀ báyìí. Wọ́n rán òun sí i láti lọ dalẹ̀ nù, tí Kwankwaso sì jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ tí Primate Elijah Ayọ̀délé sọ yìí, ó lọ́rọ̀ tí ó ń ba èèyàn ní orúkọ jẹ́ ni, nítorí pé àwọn ọmọ Nàìjíríà wọn yóò máa fi ojú alábọ̀dé, wọn yóò máa fi wo òun, tí ó sì kọ lẹ́tà náà sí Primate Elijah Ayọ̀délé pé òun fún un ní ọjọ́ kan péré láti lọ́ọ́ fi tún ọ̀rọ̀ náà ṣe, kí ó kó ọ̀rọ̀ ọ̀hún jẹ lórí ẹ̀rọ ayélujára. Ó jẹ́ kó di mọ̀ pé òun kì í ṣe alábọ̀dé tàbí ọ̀dàlẹ̀. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, òun yóò gbé Primate Elijah Ayọ̀délé, òun yóò gbé lọ sí ilé ẹjọ́ láti fọwọ́ òfin mú un, tó sì ní eléyìí nìkan kọ́, òun yóò tún gba bílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó ìbanilórúkọjẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó ń fèsì nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹ̀ Olúwatósìn Ọ̀ṣọ́ tó fi síta, Primate Elijah Ayọ̀délé jẹ́ kó di mímọ̀ wípé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí Kwankwaso sọ. Ó ní àsọtẹ́lẹ̀ tóun sọ ní tòun, ní tí Olúwa tó bá òun sọ ni. Ó ní bólúwa bá ṣe sọ fóun lòun ṣe máa ń wí, bí ẹ̀mí bá ṣe darí òun lòun máa ń wí. Òun kò ní lọ́kàn rí láti ba ẹnikẹ́ni lórúkọ jẹ́, pàápàá Sẹ́nitọ̀ Rabiu Kwankwaso. Ó lóun ò mọ Sẹ́nitọ̀ Kwankwaso rí, àwọn ò jà, àwọn ò gbàyàwó àbí owó lọ́wọ́ ara òun. Bẹ́ẹ̀ ni kò sí ìdí kan tóun yóò fẹ́ bà lórúkọ jẹ́ bí kò ṣe pé òun kàn sọ nǹkan tí òun rí.